Tó lọ sẹ́yìn, ṣó ti ready? Ah, ó ṣe mí láàánú. Ee, máa polongo rẹ̀. Ẹ sọ̀rọ̀ sókè.
Èmi àpolongo rẹ̀.
Mo ráàánú gbà ó.
Ọba tó ṣe mí lánàá. Èlé àpolongo rẹ̀.
Ṣé bó ṣe máa kó mọ́lẹ̀ rẹ̀? Mo dúpẹ́ pé mo rí àánú gbà ó. One time. Ee, mo dúpẹ́ pé mo rí àánú gbà ó. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà ó. Torí pé Jehovah turns my life around. Jehovah turns my life around. He makes the way when there is no way. Jehovah. Wà á kéde fún pé bá mi lókè, mo ti wà lókè.
Bá mi lókè, mo ti wà lókè.
Bá mi lókè, mo wà lókè.
Bá mi lókè, mo ti wà lókè.
Ó bá mi, bá mi, bá mi, bá mi.
Bá mi lókè, mo ti wà lókè.
Make sure there is a movement from the back. Èmi dẹ̀ ti rojú rere bá. Oge, oge, gbé. Èdùmàrè ṣe mí lóore pátápátápátá. Àdúrà tí